At large, ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ. Bí ìlú yìí ṣe ń lọ yìí, bàbá, is there any development with this present regime?
Yes, ẹ mọ̀ pé nǹkan tó ti decay, tó ń gbé fún ẹ kó lọ bọ́ kó dín, kó wá gbé wá sí party, á difficult díẹ̀. Kò sí anybody tó defend Cele tó mi. Kò sí anybody tí Cele ká lára tó mi. Béèrè lọ́wọ́ wọn everywhere in the whole world. Kò sí church tí mo wọ̀ tí mo gbowó jáde bẹ̀rẹ̀ náà. Eléyìí tí wọ́n ṣe yóò ń ṣe tuntun náà. Now 2001, 2002, ask the man in Bronx, New York, Adepoju, lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́. They made a law that Prophet Marcus must not preach in any church, any celestial church in America. Yeah. So ẹni tó pè mí sọ fún mi, wọ́n dẹ̀ send letter yẹn. Okay, kò tí ì tásìkò tí fẹ́ lọ. Olúwa, ṣé ìwọ ló ní kí n má wàásù ní America? Yeah, wọ́n ní kí n ṣe o. Wọ́n dẹ̀ lọ. I came in through Detroit. So when I entered through Detroit, I started from Detroit, I Celestial Church everywhere until I got to New York, go to Chicago, everywhere. So àwọn tó dẹ̀ sọ, seven of them today, wọ́n ti wà ní ìyẹ̀pẹ̀, wọ́n ti kú. Can you block the truth? It's not possible. Ó ní kò sẹ́ni tó lè tán àtùpà kó gbé sí abẹ́ korobá.
You can reach Prophet Marcus Tibetan on this number.
Ṣé bí Buhari ló lọ yẹn, ó lóun ò lè bẹ́ anybody ṣiṣẹ́ ní Nàìjíríà. Ẹ̀sà tí mo bá ṣí iye tí wọ́n àwọn Fúlàní jí ní CBN lọ́wọ́ Nàìjíríà lórí Funtua, Abba Kyari, you will be dumbfounded. You will be practically dumbfounded. But wọn ní bèrè owó lọ́wọ́ alọ́run o, ṣáà máa hùwà tó dáa lọ́ba tiẹ̀ lọ. Kò bí dandan kó lówó tó wọn máa bá tiẹ̀ lọ. And God will see us through. We are not too good, we are not too bad. Ọ̀gá mi, màgbọ́sà, ọ̀gá mi, yàrá méjì la máa ń lò lówó sí ibi yàrá méjì. We are selling oil palm to Liver Brothers. Ṣùgbọ́n bá ti ń gbówó bọ̀, wọ́n á fi tírélà gbé wá, àwa já kò sílé ní ọ̀rẹ́ oil palm. So tá a bá ti wá kó sílé yẹn tán, èmi ni mo ṣẹ̀ máa wá tutù. We are talking of ₦50. Mi ò tí ẹ rò pé 500, kò sí 500. Àá tó gbogbo ẹ̀, máa wá gbé. Tí n bá ti dé bank, 82, 83, 84, wọ́n á máa ṣépè fún mi láti àárọ̀ títí di alẹ́ pé tí máa
3, 4 years should be 20 20.
So ní wọ́n máa fi sanwó fáwọn wọ̀nyẹn. Lẹ́yìn tó wá di ọdún kejì, èyí Táyọ̀ Ẹ̀mọ̀rúwà ó wá sọ pé kí ló dé ṣé ìnàdá yìí rò ní? We are in your regime. I will support you in your regime to succeed. My regime is coming. I'm a millionaire like you, but my time is not yet on. Matthew 2:1-10. So I'm okay. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, nothing easy. Kí ló gbà mí fún? Ó gbà mí fún house boy, cook, generator operator, security guard, driver, errand boy, PA. Iṣẹ́ mẹ́rin ni ó dẹ̀ ń san owó kékeré kan fún mi. Ọ̀gá kejì ń nádì from Port Harcourt. Gbogbo seven domestic staff yẹn ló wà pẹ̀lú ẹ̀, but èmi nìkan ni mo wà pẹ̀lú. Anything you are doing in this world, if you cannot swallow ego, you won't get what you want at any day of your life. I am like this does not, that was yesterday. You are like this yesterday, not today. Tí Mike Adenuga ò bá lọ fi iṣẹ́ fóṣù 6, bó ṣe wà ń bẹ̀yẹn, kò ní sí level tó yẹ kó wà tẹ́lẹ̀. Elon Musk nìkan ló ń ta wifi ń sìn tó ti jẹ́ Mike Adenuga sí number 3. Àbí sà?
Bẹ́ẹ̀ sà.
2 years ago he was number 2. This year, number 3. Tí Elon Musk bá cover gbogbo Africa tó ń sìn, Àwa di pé Mike Adenuga is not where we find. So can he be telling me I was a great person before? No, we won't listen to this. So ìgbà tó wá yá, àwa parí ẹ̀. Ọ̀gá àṣẹ wa ní, mo wá sọ fún ọ̀gá lẹ́yìn ọdún 4 pé, "Ọ̀gá, mo ti ń lọ sà o." "Ah! Kí ló ṣẹlẹ̀? Ta ló ṣe? Kí ló yẹ wẹ̀ mọ́?" Sà, ẹ̀mí mímọ́ ló ń darí ẹ̀mí wòlíì, wòlíì lèmi. Ó mú gbogbo nǹkan dọ̀tí tí mo bá lọ́wọ́ ọ̀gá, mo gba gbogbo ẹ̀. Ọ̀gá ń ṣàgbèrè. Wọ́n gbóúnjẹ wá fún tó máa ń jẹ. Ẹni nínú àwọn tó ń bá sùn á gbóúnjẹ wá. Wọ́n á jẹ oúnjẹ yẹn tí wọ́n á bọ́ sórí bẹ́ẹ̀dì. Tí wọ́n bá ti gbóúnjẹ yẹn wá, màá fi kábàdì sísàlẹ̀. Àwo ọ̀gá ni màá ní, "Ọ̀gá, ọbẹ̀ tó ní kí n dà sínú abọ́ yìí, mò ń gbọ́ kábàdì ń bẹ̀ o." A ní kábàdì kẹ́mú níbẹ̀ ni. Àwa wò, wọ́n ní kí n lọ dànù. Ẹ̀sẹ̀ ẹni tó gbé kábàdì wá yìí tó gbé wá fún yín jẹ yìí, kí lẹ rò pé ó lè ṣe nípa ẹ̀mí yín tẹ́ bá tẹ̀ sí bá bá sùn? Láti girlfriend 10, mo reduce ẹ̀ sí zero. Mo gba girlfriend lọ́wọ́ ọ̀gá mi. Mo gba sìgá lọ́wọ́ ọ̀gá mi. Then mo gba kápẹ́ níta lọ́wọ́ ọ̀gá mi. Kí ni mo lọ ṣe ń bẹ̀? Òun rò pé bóyá mo lọ ṣe ọmọ ọ̀dọ̀, mo lọ ṣe wòlíì fún. I have been a prophet, known to be a prophet since 1970. 19 what? 1970. No, no bending. So then lẹ́yìn yẹn, mo dúró, mo ti lọ. Ọ̀gá wa ní, "Okay, as you are going, lọ bá mi wá ẹnìkan tó jọ bí ìwọ wá láti ìlú yín." Mo ní kò possible, kò sẹ́ni tó lè dàbí mi. Èmi lèmi, ìwọ ni ìwọ. Mo lọ mú Ṣẹ́gun, àbúrò mi kan wá síbẹ̀. Ọmọgòróyè wá síbẹ̀. Ah! Ó ní ó fà á síra wọn. Láàárọ̀ ọjọ́ tí mo fẹ́ lọ, ọ̀gá tẹ̀lé mi dé UBA ọ̀rẹ́. Gbogbo owó tí ọ̀gá gbà padà, jọ̀gbọ́n iṣẹ́ méje ni mo ń ṣe. Ọ̀gá ń tọ́jú envelope mẹ́fà tó kù. Ó lóun retí nǹkan tí màá sọ jáde. Ọ̀gá tún rányàn sí mi. Ẹ̀mọ́ ń lò mí bí òjò, bí ọkàn mi, bí wọ́n ṣe mi òjò. Ọ̀gá tún sí ọjọ́ kan. Ọ̀gá ní waste oúnjẹ tó ń waste ti pọ̀ jù. Kí n máa jẹ oúnjẹ àjẹkù tí àwọn ọmọ bá jẹkù. Mo lọ́gàá, mo máa sanra. Díẹ̀díẹ̀ tí mo ń bù yẹn ní bá pay. Okay. Mo tún jẹ ẹ̀fọ́ dídí oṣù 3. Wọ́n ṣẹ̀ wá yẹgba ti ọ̀gá lójú àlá, wọ́n na ọ̀gá tó lé lára. Pé ẹni tá tọ́jú sọ́dọ̀ ẹ̀ yẹn, ìránṣẹ́ wa ni o. A ní kó wá tún ayé ẹ̀ ṣe ni o. Ọ̀gá ní kí n jọ látọ̀lá lọ o. Ó wá ra bọ́ wá tí mo máa fi gbé oúnjẹ tèmi bí tọba. Ṣé mi mo kọ́? So later, ọ̀gá wa mú mi lọ sí UBA. Gbogbo owó yẹn ajá gbogbo ẹ̀ pátápátá, ó ní iye tó jẹ́. Ọ̀gá wa fowó kún. Ó wá lóun gbin 1 million yìí sínú UBA yìí lérè. Kí n máa gbin owó míì lé lórí. Òun ni mo bá débi tí mo délé nìyí. Owó yẹn tán. Torí lórí òtítọ́, lórí òdodo. Tọ́gá mi bá ń sùn, òun ni mo fi wúrò àwọn ẹgbẹ́ kúrèkúrè tó bá mi ṣe. Ọ̀gá mi ò lè sùn kó hanrun nínú yàrá, máa wọ ọbẹ̀ lọ, máa lọ tún orí ẹ̀ ṣe, máa lọ wo bó ṣe sùn. Ìgbà mi àlájú sí mi lọ́wọ́, ah. Tó bá débi tó ń lọ wà ayé àsìn ẹ̀, ọmọ dáadáa nìyẹn. Nígbà tí wọ́n fẹ́ lọ, ó ní ká lọ bá bàbá mi, kó ń kó ọmọ mẹ́rin nínú 16 tó ń fún bàbá mi, kó ń fi gba èmi nìkan, kí n máa jórúkọ mi. Níbi tí ó wà mad about me. Àdé lọ bẹ̀rẹ̀ bàbá. Ó sọ lójú ẹ̀. Then lójú mi, bàbá mi páńpẹ́ mi pa ẹran. Bàbá mú apá ẹ̀kan wá fún mi. Ó dé láago 5 àárọ̀. Ọ̀gá mi jáde síta. He called my father a bastard, a thief, idiot, stupid man. Mo kàn bá lẹ́nu pé, ẹ ṣàtàlẹ́ ń bàjẹ́. Daddy mi park ọ̀kadà. Ó ń bú daddy mi lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo á ní kí daddy mi jẹ́ ká dọ̀bálẹ̀. Kábẹ̀ẹ́, òun ló lówó lè mi. Then by the way, mo ń wọ́wọ́ tí màá fi register jí WAEC tí mo fẹ́ lọ tún kọ. Tèmi àtàbúrò mi, ṣé a fẹ́ jà ká kúrò mi? Irọ́ o, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ máa yọ. Ẹ̀sà daddy mi ò kì í ṣe olè, ó kàn mú nǹkan tó mú wá fún mi rè sà. Tó mú wá fún mi rè. Ọ̀rọ̀ pé mo jí nǹkan fún mi, ò jí nǹkan fún. Ẹ má bínú sà. Ẹ má bínú. Daddy mi gbọ̀n lẹ́nu wọn ní ẹ sà.
Ó lè reply máa yìí ó meet up. You can reply him. Èmi mo lè kọ̀yà fún ẹ, má worry. Ló bá di time yẹn. Ẹ lè pè mí. Láàárín oṣù 6, mo lọ tún wàá kì í ṣe. Mo pass gbogbo ẹ̀. Àbúrò mi náà pass ti. Ṣé àti ìbọn kúrò ló pẹ̀lú? Rárá. So báwo yín gbà mí tọ́pọ̀lọ́ ò sí lórí yín? Wọn kò wò pé kí làwọn lè sọ? Kí ló ní lánàá tí ó ti oúnjẹ tó jẹ lánàá àti jẹta kò cover ẹlẹ́nìí. Ìgbàgbẹ́ni tó ní ẹ Ọlọ́run ti ṣe ìyanu, Ọlọ́run ṣe ìyanu fún yàn. Ọwọ́ èyí ló lè ṣe ìyanu. Ó ní ọwọ́ ọ̀tún Olúwa la gbéga.
Ọ̀tún Olúwa ṣe agbára.
Ọwọ́ èmi. Tó bá rí ọwọ́ Ọlọ́run nínú iṣẹ́ ẹ̀, within 5 hours, wàá mọ̀ pé ó ti dé. But láì níṣẹ́ lọ́wọ́, ó lọ́lọ́run o. You must have a job. Owó Julius Caesar, only what manner art thou, you saucy fellow? Only what I live by is by this whole. I recover shoes when they are in great danger. I am more or less a cobbler. We come to witness your coming back to Rome. He was proud to be a cobbler. Gbogbo Nàìjíríà àfẹ́ níṣẹ́, àkíyà, mo dá bakery lẹ̀, driver ajalè, ẹni tó wà store ajalè, ẹni tó kó búrẹ́dì jáde ajalè, àwọn pásítọ̀ ìké náà tó wá wọ́n wá bless ibẹ̀ fún ẹ. Wọn ò mọ̀ ṣòro tó bá ẹ o, wọn tún gbàdúrà bàbá ẹ níbi tó ti ní ìnira. Ṣé àdúrà ní í ṣe pẹ̀lú búrẹ́dì? Lẹ́nìkan kọjá lọ, wọ́n ní ẹni tó nílé, ó gbọ́dọ̀ máa ṣọ́ra, ṣọ́ra mi báwo, ó sì wà ń pè é. I need the church ní Nigeria. Go to Kigali. Nígbà tí máa yẹn gbàjọba, Odinga tó gbàjọba tán, ó fọ́ gbogbo church dànù. Go and learn a trade. Lẹ́ni, London like Rwanda ju Nigeria. Bó ti ọmọlanke ní Rwanda ń sìn, tẹ́nìkan bá fún ẹ ní $2. I mean, no. The person that employ me will pay my salary. They were so self-comfortable, contented. Laptop tó fẹ́ rà fún ọmọ school, gọ́ọ̀mẹ̀ntì ti rà. Fóònù tó ọmọ yẹ kó máa fi ṣe arithmetic, ṣe work, gọ́ọ̀mẹ̀ntì ti rà. Then ilé ẹ̀ tó rent, wọ́n ti kọ́ àwọn bíi ti olówó ńlá, àwọn tí ò lówó tó, wọ́n ti kọ́ gbogbo ẹ̀. So kí ló tún ní ìdánwò fún ta? Kigali. Ẹlòmíín sọ wọn àgbé plan nìkan tí ò ní wà. Ẹ̀ daddy, àwọn fẹ́ ra fóònù, wọ́n fẹ́ ra biology, bio àti logy. Ṣé báwọn tó kúrò yìí? Biology, stone àti cruise, kìnnì kan. Ẹ bá ń wájú. Bọ́sà, wà á bá ń wájú. Bàbá mi dà ń sílé ní ìyá mi dà. Wọ́n tẹ̀ gbá mi létí mẹ́rin sí ìyá bàbá mi ò lè sọ̀kalẹ̀. Tó bá máa sọ̀kalẹ̀, wà ní débi àmà ìbá mi gúrúgúrú for one. But next week or 5, 4 days to come, it will be 103. Ṣé kò tí máa lọ́n tiẹ̀? Láàárọ̀ yìí sùn fẹ́ mo ti ṣe ẹja sọ̀rọ̀ tó yẹ kó jẹ. Ẹnìkan náà káwọn ọmọ ọ̀gbẹ́ tó gbọ́ bí ẹ tó máa wá Sunday torí bàbá wọn kọ́ ló kú. Mi ò dẹ̀ ní fi bàbá mi ṣe business lọ́dọ̀ yìí. Àmì reverend. Mo dẹ̀ ní màálù sí Ìkẹjà. Mo dẹ̀ gbogbo ẹlẹ́kùn máa tẹ̀lé mi lọ́lẹ́kan náà. Màá kó mẹ́jọ nù. Tí bá ṣe bọ́ọ̀lẹ̀ tí mo tẹ̀ kó màálù mẹ́jọ tàbí sọ̀rọ̀ títí alẹ́ ọ̀la. Ní àlejò àti ìyànjú ẹ̀. Ológun kúrò kan ló ń ṣe ọjọ́ 8 kú ìyá. Kí ló wà lọ́wọ́ ọjọ́ 8? Ọjọ́ kí ni bàbá yé ọjọ́ jọ sọ́wọ́ ìyá ẹ̀ tẹ́lẹ̀. Ọjọ́ 8, ọjọ́ 2, 41 days. Kí ló bá ń di ẹ̀? Jìbìtì ló wà ní ẹ̀. Kí ló wà ní ẹ̀?
Jìbìtì.
Èmi ò lè wá pè mí. Mi ò ní ṣe sí ẹni òṣèlú. Mi ò lè gbé fóònù. Kí ló bá ṣe sí? Ṣé o fẹ́ ti bí ìpè mí ni? Kí ló àjọ ní tòtòrí ẹ̀fẹ̀ fi pè mí wá síbi ṣiṣẹ́? Tí mo ṣe lánàá, mo gbowó lọ́wọ́ ẹ̀ ni. Mo ní salary ni. Ṣé báwọn tó ń bá mi ṣiṣẹ́ ló ní salary 30,000, 40,000 monthly? Mi ò ní salary. Èmi á wàásù, máa tún bí màá ra dírísù, máa rí everything. Àmọ́ wá bẹ́ẹ̀ ni lọ́lọ́run Ọlọ́run yọ́nú sí. Wọn lọ́lọ́run pè wọ́n, lọ́run ò pè wọ́n, irọ́ náà gbà.
Ó wá yà wá lẹ́nu wa ní àmàdébílẹ̀ ni láti béèrè kí a sì bẹ̀ yín kẹ́ ẹ tọrọ fún ìforíjì ní kíákíá. Opinion yín, bàbá.
Thank you very much. Ẹ̀yin náà lẹ máa ń sọ pé ó kún àti ó tún dànù àbí
Adégún.
Adégún àti
Adéògún.
Alámọ̀ láwọn olùṣọ́ àgùntàn kan tó jẹ́ Adéògún. Mo dẹ̀ jẹ́ àwọn láwọn olùṣọ́ àgùntàn kan náà tó jẹ́ Ṣàngójìmí. Mo dẹ̀ láwọn olùṣọ́ àgùntàn kan náà pé tó ń pè ní Ewu lọ.
Ewu lọ.
Tán.
Mo tún láwọn olùṣọ́ àgùntàn mi tó ń pè ní Ifádayọ̀. So ìyẹn ní pé kó má ṣe ìrìbọmi. Orúkọ ẹ̀sìn Ifá what? Ifágbèmílà, Ifádayọ̀. So that's to say, wọ́n ti lọ́lọ́run kankan tó padà lọ́run kejì. Ṣé ti yẹ ń sìn?
Bẹ́ẹ̀ni.
So gbogbo eléyìí tí wọ́n gbé gàgà yẹn, kí wọ́n wo fídíò yẹn dáadáa. Bíbélì ní kò sí ọ̀rọ̀ tí wòlíì lè dá sọ. Èmi kọ́ ni mi ò lápọ́lọ́jì tí mo fẹ́ ṣe much. John, when you look at Judges, Judges 6, from verse 4 to 11. Wọ́n ní Gideon da ilé òrìṣà rú, ìgboro dàrú. Sọ́gbà tó wá yá, Gideon wá rí pé bàbá ẹ̀ fẹsẹ̀ jọlẹ̀, bàbá tó bí Gideon fẹsẹ̀ jọlẹ̀. Pé àwọn ìlú ti kóra jọ pé wọ́n fẹ́ wá wọ́n fẹ́ wá bá ọmọ yẹn.
Bá.
But ó wá fún wọn nímọ̀ràn pé if Baal is God, he can easily fight for himself. Ẹ nínú gbogbo wọn tó wà, Ọ̀ṣọ́fà belongs to all of us because of the company he set, he has ìjọ mímọ́ tó gbé kalẹ̀ yìí. So ó jẹ́ ti gbogbo wa, just like a Canadian Tire in Canada. Everybody can take franchise. Then àwọn tó tán ló ká wọn lára lẹ́ni tó di pákáleke wọ̀nyí náà, because ibẹ̀ náà ti ń jẹ, ibẹ̀ náà ti ń mu, ibẹ̀ náà ti mọ̀ wọ́n. Àbí kò yẹ ń sìn? So automatically then àwọn tó dẹ̀ rí wọ̀nyí náà, nǹkan kan náà náà ń sọ o. Wọ́n fún wọn lówó láti lọ sórí íńtánẹ́ẹ̀tì láti ṣe nǹkan tó ń ṣe wọ̀nyí ni. Most of them are jobless. And bó dẹ̀ bí wọ́n dẹ̀ ṣe mentality wọ́n ṣe rí ni wọ́n handle ẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ ní mentality wọn? Because tó bá fún wa ní summary àbí English bá ká kọ ní school, wọ́n á ní ká summarize ẹ̀ kó má ju 50 letters or words. So nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, kò sí lè tó bú Ọ̀ṣọ́fà ń bẹ̀ o. Wọn bú Ọ̀ṣọ́fà kó tó kú, wọn dẹ̀ bú Ọ̀ṣọ́fà lẹ́yìn ẹ̀. Báwọn ṣe gbà sódì, wọn gbà sódì. Ó mú mi rántí gbà tí mo wà ní primary four, tí mo ṣe gbé portmanteau sórí. Gbà tí mo gbé portmanteau sórí tí mo dé àárín ọ̀nà, ẹnìkan pé orí bàbá mi bàjẹ́, orí bàbá mi tó bí mi bàjẹ́, ó tún sọ, ó tún sọ. So bá ṣe mo ṣe gbé briefcase yẹn lẹ̀ níta bẹ̀rẹ̀ ìjà. So àjà títí mo lose gbogbo bọ́tì mi, mo dẹ̀ lose torí UNN CMS ni mo ń lọ lọ́jà yẹn. Blue aṣọ ni mo wọ̀, wọ́n fà á yà. Nígbà tí wọ́n fi délé, mí pé mo lu ẹnìyẹn dáadáa, mo wá ṣe bí ìjàpá, mo ṣe gbogbo lọ síbẹ̀. Ṣùgbọ́n tí dáàdì mi dé tí ó dàrọ́ ọjọ́ kejì, wọ́n á rí i pé gbogbo aṣọ mi ó ti yá. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́nìkan pé dáàdì mi ní, ó pè mí, ó pe dáàdì mi pé orí ẹ̀ bàjẹ́. Dáàdì wọn ní ṣé orí ìhun tó ń gbé sórí rí ṣé ó bàjẹ́? Ó ní ó ti. Aṣọ tó yà yín kọ́, wàá lọ ṣe bricklayer. Táìmì wọ́n máa ń ṣe ilẹ̀ àtẹ̀bọ́ kan lọ́dọ̀ wa. Tójò bá rọ̀, àfẹsẹ̀ máàcì. Mo lọ ṣe labourer ni mo fi ra aṣọ míì o. Mo lọ ṣe labourer. So with that, sir, kò sí ẹni tó bú bàbá Ọ̀ṣọ́fà, kò sẹ́ni tó kọ lẹ́tà 72 hours sí mi, kò sẹ́ni tó ẹnu ẹ mo ti ń gbọ́ 72 hours mi ò dẹ̀ mọ́. Mo máa ń gbọ́ táwọn Pentecostal tó máa sọ 72 hours with Christ. 70 wọ́n bí ẹ máa ń ṣe ń church yìí, ìyẹn ló jẹ́ kó mọ yín lára. 70. Báwo ló ṣe ká wọn lára ju tèmi lọ? Then a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ pẹ̀lú 54 years náà déyàn ti fi sí. Time tó Ọ̀ṣọ́fà kú sí kò tí tó 54 years. So automatically, bàbá gbogbo wa ni. Mo ní bàbá tó bí mi gangan, which is Festus Okenola Tibetan. Bó tó bá wọ bẹ̀yìn sí tó bá ń bu, tí n bá fetí sílẹ̀ tó má rí pé ẹni tó ń bú bàbá mi bú bàbá mi dáadáa, wọ́n lè má dá sí. Torí mo mọ ẹni tó ti kú sórí ìdúró, mo lè ní kí n ti sẹ́yìn kó fìdí jálẹ̀ kó kú. So it's better kó bú dáàdì mi kó máa lọ. Wọ́n ní ohunkóhun téèyàn bá fúrúgbìn ó máa ká. Tí n bá bú Ọ̀ṣọ́fà, wọ́n sì máa bú mi lọ́jọ́ iwájú. Tí n bá dẹ̀ bú ẹni tó bú bàbá wọn ní bàbá, wọ́n sì máa bú bàbá tiẹ̀ náà. So yẹn wọ́n ṣe big deal. Ṣùgbọ́n gbà táwọn nǹkan ò rí ibi iṣẹ́ lọ, tó ń ṣe gbogbo ẹ̀wòrú Ajídára ẹ̀ ń sìn. Nígbà tó wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí ó ṣe accountant tó wà ní ọ̀dọ̀ bàbá ní Banilos.
Tó kò mọ̀ pé mo mọ̀ ọ́n. Ìdájẹ́ orin ni bàbá àrà mọ́ ọkọ̀ tó fi kú ni. Tó jẹ́ kúrò ní CAC tó wá gbèjà, tó ló ń gbèjà bàbá Ọ̀ṣọ́fà. Ṣé ọ̀rọ̀ ni wọ́n yẹn ṣá? Ṣé àwọn yẹn èèyàn? Ó ti wọ́bi tó ti lè ríṣẹ́ gbà, tó máa bá náìtì káàkiri, àfitọ́ ayé, àfitọ́ ọmọ. Tó bá ń kọrin lọ́wọ́ tó kú lórí stage, nǹkan kí ló fẹ́ ṣe sí ẹ̀? Ìmísí tó wà lára bàbá àrà ó ju tiẹ̀ lọ, bàbá àrà ti lọ náà. Gbogbo ọ̀rọ̀ ló fẹ́ kọrin bàbá àrà, kọrin bàbá ni wọ́n kọ́ lọ́dún 10 pé ni. So nǹkan tó fún bàbá àrà nìyẹn kó náà wá tiẹ̀ ṣe imitation ló ń bá kiri. So ẹni tó bá dẹ̀ ń bá imitation kiri kì í ṣe genuine person. So àwọn tó pọ̀ tó wà lómi mi ò ní láti dá wọn lóhùn. Mi ò ní business pẹ̀lú àṣẹgbẹ́. Gbogbo wọn à ń ṣẹgbẹ́, they are all beggars. They are looking for what to eat. Then bó wọ́n ṣe gbé káàkiri ń sọ àwọn íńtánẹ̀tì máa fún wọn lówó. Ṣèbí gbogbo yẹ kí n lè ṣe media house síbí náà. But nígbà tí mi ò ṣe lébi, now everybody ń wá àwọn interview máa lọ. Mo lè ṣe media house. Mo ní gbogbo machine gadget ẹ̀ wà lẹ́nu iPad, gbogbo everything mo ní gbogbo ẹ̀. But kí báwo làwọn ṣe fẹ́ jẹun lára mi? Ẹnìkan ṣe wá lọ Ọlọ́run confirm kíní kan. Kí ló confirm? Ẹni tí ó níyàwó sọ́dọ̀, ẹni tó bọ́ ọmọ ọjọ́ sùn, tó bọ́ ìyàwó ọ̀rẹ́ mi sùn, tó bá ìyàwó single ministry, tó tún bímọ fún. Ṣé àwọn yẹn lè yàn? Ṣé àwọn lè yàn? Ó ti deport ẹ̀ lẹ́nu ọjọ́ 3 bí adé tó gbẹ̀yìn lọ́wọ́ lé àbí kíní kan. Ṣé àwọn lè yàn? Ẹni tó ń sunú mọ́tò. Ìyẹn ò ń ṣe big deal. Ọjọ́ tí mo pàdé ẹ̀ ní metro tó lọ sí olùṣọ́ àgùntàn kan ṣe ló ń gbọ̀n lẹ́nu pẹ̀pẹ̀pẹ̀ ní tó gbádùn. So but ẹni tó fẹ́ gbèjà Ọ̀ṣọ́fà wọn rí nǹkan kan ṣe o. Wọ́n lọ sí mi, wọ́n lọ cool temper, lọ jókòó. Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ibi ẹnìkan wá sí dán káàkiri, ká àwọn youth kan jáde bí when you look at the book of First, Second King 9 and Second King 8, he said, "Your father satisfy you with whip. But this time around, that we are all youth, we are going to satisfy you with a scorpion." Then at the end of the day, he now said, "You know what? It can't be possible." Àwọn youth nìyẹn. Ṣèbí youth làwọn Jeroboam and Jeroboam.
Jeroboam.
And at the end of the day, God perished. Kò sí mo tó bá ti dọ́wọ́ youth tí òkè dojú bolẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí House of Assembly Nigeria, Tambuwal àti Dimeji Bankole àti all of them. Ìyẹn ló mú wọn ní company sẹ́yìn odi dọ́là. Tó bá rí Dimeji Bankole ní airport ṣe ló ń yan kò mọ̀ kó lè lòun. Àwọn Àbàtì, àwọn Arise Television, àwọn Verify, gbogbo wọn, Goodluck Jonathan. These are the things. Wọ́n ti youth ń lu iná tẹ́lẹ̀ tí wọ́n tó bẹ̀rẹ̀ sí useless sí. So that is it. So question tó béèrè sir is not foundation matters. Psalm 11 verse 3. Ó ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló ló fẹ́ ṣe? We have it wrong in Celestial from the beginning. The foundation was not right. Àní lay down. Ṣé gbà tó wọ́n gbèsè lẹ́dẹ̀ Nàìjíríà, wọ́n ní wọ́n lè operate until tó bá ṣe tó máa ní constitution. Àwọn bàbá Jálè Kòkò, bàbá Bàdà, bàbá Ọ̀ṣì, gbogbo wọn, they rally round and they get us that 32 pages blue paper called the constitution. But the church is bigger than that blue paper. It's bigger than that blue paper. Ó wà ní òwe yẹn náà gbàgbà. Báwo la ṣe lè gbàgbọ́ àwọn family Ọ̀ṣọ́fà? Ta ló fẹ́ jẹ pastor tó máa gbàgbé wọn? They are going to give them their allocation. Mú bọ́ mbẹ̀. Mú bọ́ mbẹ̀ náà. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò sí anybody tó defend Sẹ̀lẹ̀ tó mi. Kò sí anybody tí Sẹ̀lẹ̀ ká lára tó mi. Béèrè lọ́wọ́ wọn everywhere in the whole world. Kò sí church tí mo wọ̀ tí mo gbowó jáde bẹ̀rẹ̀ náà. Eléyìí tí wọ́n ṣe yóò ń ṣe tuntun náà. Nine 2001, 2002. Ask the man in Bronx, New York, Adepoju, lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́. They made a law that Prophet Marcus must not preach in any church, any celestial church in America. Yeah. So ẹni tó pè mí sọ fún mi, wọ́n dẹ̀ send letter yẹn. Okay, kò tí ì tásìkò tí ń fẹ́ lọ. Olúwa ṣé ìwọ ló ní kí n má wàásù ní America? Yeah, wọ́n ní kí n ṣe o. Wọ́n dẹ̀ lọ. I came in through Detroit. So when I entered through Detroit, I started from Detroit, I Celestial Church everywhere until I got to New York, go to Chicago, everywhere. So àwọn tó dẹ̀ sọ, seven of them today, wọ́n ti wà ní ìyẹ̀pẹ̀, wọ́n ti kú. Can you block the truth? It's not possible. Ó ní kò sẹ́ni tó lè tán àtùpà kó gbé sí abẹ́ korobá.
Òṣùwọ̀n.
I was asked, I was sent. Wọ́n rán mi níṣẹ́ yìí ni. Bí o lè dẹ́ anybody lówó. Tó bá tó síwájú wọn mọ sórí ẹ̀ tí bá nìkan lọ sọ lórí internet.
Ó ṣe kọ́kọ́rọ́ ṣàgádágodo, ẹ̀ẹ́dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀. Kí ló fi lọ̀ mí ká tó ṣe àgádágodo? Kí ló fi lọ̀ mí? Ṣé ó win ní case náà bí ó win case náà? Ó win ẹ̀ náà. Lately, of recent nsìn, obìnrin kan ní case, ọkùnrin kan ní case ní London. Gbogbo iṣẹ́ tá a ṣe pátápátá ní London tó wà mẹ́yìn, ó ti win ní case fọkùnrin 24 times. Case ló pé ìlú obìnrin ni àtún win. A máa gbàdúrà, Olúwa sọ nǹkan tá a máa ṣe. Nǹkan tó bá jọra la máa fi wéra. Tó bá bẹ́ẹ̀ kó ṣe wà ẹ̀ ń sìn, wọ́n máa wọ shirt láti Monday to Thursday, Friday dànsíkí, but àmọ́ ti Ondo State, àmọ́ ti Abẹ́òkúta, àmọ́ ti Kogi, àmọ́ ti Abuja, but Lagos táwọn ń gbé. So bó ṣe rí nìyẹn. Then gbogbo wọn tá a ṣe ń pariwo lé lórí ìsìnbà foundation, àwọn míì ò mọ bàbá wọn nínú àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn yẹn. Àwọn ọ̀nà míì pẹ̀lú tẹ̀lẹ́yìn náà fi gbéra. Then gbogbo àwọn tó jẹ́ wòlíì lé ní wọ́n wẹ̀ jù, wọ́n dẹ̀ fẹ́ dàbí wòlíì Marcus. Kò lè possible náà. Ṣé ìjọba ló máa lóhùn mọ̀ mí? Ibi tá a bá wòlíì dé lọ́rọ̀ Nàìjíríà, ṣé ló máa lóhùn mọ̀ mí? Ilẹ̀ tó ń rà wọ́n ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ ilẹ̀ yẹn wà mẹ́ta rẹ̀ rà. Tó bá rẹ̀dì àti lọ́ta ilẹ̀ tó rẹ̀ nìyẹn ò tí ì rí ta, ó lè lọ́ta ilẹ̀ kó lọ gbowó ẹ̀ náà. Mi ò gbowó lọ́wọ́ ilẹ̀ wà. Wọn ló lọ́ sọ pé igbó nígbà tí máa fi dé bí inú igbó náà pé bí fún mi farmland. So ọmọdé ló ń ṣe ìgbà tó bá yá, tó bá appreciate, but tó bá dẹ̀ rí ta, wà lọ kówó ẹ̀ fún mi. But ẹni yẹn ké jáde pé òun fẹ́ ta lòun ni ó fẹ́ ta property ẹ̀ lọ́ fi bá pàdé. Ibi prediction bí náà ti bá náà, ó dẹ̀ gbé gbogbo ìwé ẹ̀ wá, gbogbo ìwé náà kò withdraw ẹ̀. Adáláwùsá bá bẹ́ẹ̀, èmi náà nílẹ̀ síbẹ̀, mi ò tí ṣe àlọ́ ọbẹ̀, mi ò tí rò owó tó fẹ́ fi develop anything bẹ́ẹ̀. So fún church náà lẹ́bẹ̀ẹ́, mo dẹ̀ ti sọ 30 million, 30 million ló wà lẹ́ẹ̀mẹ́ sí tàfi gbàwé, tàfi ṣe sí òkú, tàfi ṣe survey gbẹ̀lú wà. So these are the things. Any clear conscience fear no accusation. Anybody can say anything about Marcus. Come and test him. Come down and meet him in person. You know you met a man of God, a man who knows his left from his right. Anybody can say anything. Bàbá ilé má jọ ẹ lójú ìwé ṣe bí bàbá mi ló wà mẹ́rin. By 5 days time, my father will be 103. Then the brother died 112. Then the senior sister, Ìyá Pupa, died in Ijodo at the age of 120. Yeah, they're living. We live long in our family. À ń ṣe nǹkan tuntun. Òde ayé mo ti wà náà, kò ń ṣe bí ta lè fi pamọ́, kò sí anything. Mi ò mú tírí, mi ò mú sìgárì, mi ò ṣàgbè, mi ò lọ léèyàn. Mi ò ní babaláwo, mi ò lẹ́ni tí mi Ọlọ́run kan yìí náà ni. Nǹkan tó bá ti sọ fún mi ni màá ṣe. So gẹ́gẹ́ bí nǹkan tí olóòtú yẹn sọ yẹn, kì í ṣe nǹkan tó right rẹpẹtẹ, because foundation matters. Foundation matters. I don't, mi ò insult of proper, mi ò ṣe anything. Ẹni tó sọ fún wa pé ká dúró nú ẹ̀mí, òun náà ló tún sọ fún wa wípé òun forí ọ̀fẹ́ gbé. Ṣé orí ọ̀fẹ́ là ń lò ó sí? So ẹrù kan jòkó wọn rò dáadáa náà. Ẹnìkan ṣìnà fún ẹ mú kó má mu sìgá, tó bá mu sìgá ó máa kú. Ok, gbàdó dẹ̀ tó yá ń sọ pé ló lè máa mu sìgá fún àìlera ara ẹ. Báwo lẹ ṣe tó mọ̀ yẹn? Is it from the same mouth or different mouth? First Timothy 3, First Thessalonians 3, from verse 10 to 21. Ó ní ẹni tí ò bá ṣiṣẹ́ kó má jẹun. Then wọ́n tún ṣàlàyé níbẹ̀ náà, ẹ má paná ẹ̀mí, ẹ má kẹ́gun àsọtẹ́lẹ̀. So that's all. Ẹ ti sọ pé máa wáyé mọ́ ẹ̀dẹ̀ jáyẹ̀pẹ̀ block jáyẹ̀pẹ̀ bọ́ gbogbo ọ̀nà ká má lè lọ. Kò lè work.
Ẹ má ṣe paná.
Pastor wọnú church, gbogbo church tutù róró bí mu ajá. What do we expect? It's a burden on the prophet and the prophecy. Ah, wọ́n pẹ́ nìkan ní sójà, ó lè dẹ̀ wá, ó dẹ̀ sábà bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì. Nígbà tá a máa rí, ó ti bọ́ṣọ àrùn ẹ̀ kúrò. Ó dáwọn olè tó wà ní pé àwọn ọmọ kan tó mú dání, kí náà mú dání? I will call you a soldier àti security man. Can you employ body that is disabled as a ẹni tẹ́sẹ̀ kan yọ lẹ́nu, ẹni tó jún yọ lẹ́nu, ká tó wá pè ní káwá pè ní káwá ló gba security guard? Is that a guard? How will he guard the place? I'm not dodging anything. Ṣebí kóòtù Ìlàró sọ pé àní pastor. Supreme Court sọ pé àní pastor. Eléyìí tó fi kọ́ ẹwọlé committee bàbá Bánjọ àtàwọn tó kún fà lọ́wọ́ sí àtúnretí ẹ̀. What is not Panadol cannot be Panadol. I'm not dodging anything. They know where I live. Àwọn kan yóò fàjà náà, káwọn náà mú tí wọ́n jáde. Ah, wọ́n lẹ́nìkan mọ bọ́ọ̀lù gbá. Wọ́n ní kí Osimhen dúró kẹlòmíì wọlé. Àyè tó bá mọ̀ gbájọ Osimhen náà ló máa wọlé náà.
O ti rí ẹni tí ò gbádùn ní orí field tó ń gbá bọ́ọ̀lù rí ni? And if he has headache, they will tell you no. God does not need anything from us but peace. Gbogbo eléyìí tó ń pariwo, God did not need anything from anybody. Peace of mind. Can live in peace nìkan ló sọ. Then when you look at Genesis 15 verse 13, Genesis 2, 15 to 10 to 13, then Genesis, Acts of the Apostles 17, from verse 24, 25, 26. Then Proverbs 12, 11, 11, 12 and 13. Then Micah 4, verse 3. Then Job 39, 10, Job 1:14. Then Isaiah 7:25. He said everything. And when you look at what happened between Genesis 25, then Abraham was worried about his late childbearing. Then he now said, "Go back to such a place and marry for my son Isaac." Then after leaving the place again, he now said, "Can you just see? The late tó tún wá ní tíwájú ti bàbá ẹ̀ lọ, later ó jẹ̀ wá bí ìbejì." Nígbà tó tún bí ìbejì, trouble ló tó wáyé. Genesis 27, from verse 20, the same thing. So pàtó dẹ̀ mọ́ wáyá, wọ́n ní òun gbọ́ pé bàbá ẹ̀ fẹ́ súre. Mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀, ìyá ló ń gbàdúrà tí bàbá ń súre. Bàbá ló fẹ́ súre, ìyá ń dàrú. So ọjọ́ tí màdàrú máa parí, gbogbo màdàrú tó wà ní Celestial máa settle. Everything will settle. Celestial is not for family, not family. It's not a family church. Then Genesis 30, Genesis 30, 30, from verse 25. Only I've labored for all this. Nothing comes out of this. Lábánì lóhun ò lè fún ní kankan. Wọ́n fẹ́ sọ the family thing. But Ọlọ́run ò gbà bẹ́ẹ̀. Wọ́n ti tán pé Ọlọ́run. Náà ṣe wá gbogbo ẹran tó wà ṣe ń bí, ó wá ní tòótòtó lára. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé fún wọn. Ẹran yẹn á bí mẹ́ta, a ní tòótòtó méjì, ẹran yẹn á ní tòótòtó bí Dáfídì ṣe, ẹ Joseph ṣe rí nǹkan kó kúrò bẹ́ẹ̀ nìyẹn. Nígbà tó kúrò, nǹkan tó ti bàjẹ́ náà ronú àti túnṣe. Genesis 31, 32, 33. In 33, 6 to 10. Ó lòun láti lọ rí ẹ̀gbọ́n òun ká lè ṣe nǹkan tó bàjẹ́ yìí. Sẹ̀lẹ̀ yẹ kó ti wà lọ́sítrélíà. Ó yẹ kí Sẹ̀lẹ̀ ti wà káàkiri gbogbo àgbáyé. Tó bá dé London, ojú á tì ẹ́. Ìdájí gbogbo àwọn olùṣọ́ àgùntàn lábẹ́òkúta everywhere, wọ́n ṣẹ̀ ń padà lọ sí London sí láti lọ máa fẹ́ àwọn ọmọ ìjọ káàkiri tí ò lọ́kọ tó yẹ kí wọ́n ṣiṣẹ́ fún. Àwọn náà ló tẹ̀ tó lọ fẹ́ wọn tí wọ́n fẹ́ máa fi wọ́n gbàwé. Lẹ́yìn tó níyàwó àtọmọ márùn-ún síbí, tó ṣẹ̀ ń lọ London, tó ń lọ Edward, tó ń lọ Elephant, tó ń lọ everywhere. Tẹ́wẹ́ni tó ṣe ìjọ tó wà organize nìyẹn. Ṣé àwa organize bẹ́ẹ̀ yẹn? Olùṣọ́ àgùntàn tàbí bá níbi àgbèrè. Ṣé a lè jà fáwọn pípọ̀ wọ̀nyí sìn? Hymn 636, ó ní ẹ̀yin olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, ìpè àánú leléyìí.
Ìpè àánú
leléyìí lọ́lúwa fẹ́ pè wọ́n. When you look at Ezekiel 34, 10, 11, 12, ó ní ẹ má ṣe olùṣọ́ àgùntàn àwọn olùṣọ́ àwọn ẹran mi mọ́, ẹ ti pa wọ́n jẹ. No training, torture, no training. Then Benjamin, no training. Ó sá kúrò ní Texas, ó sá lọ sí Chicago. A lot of atrocity in his office. He didn't know anything. Tí Ọlọ́run bá pé bàbá, ṣé ó tún pọ̀ mọ́ ni? Ẹni bó láti rí àwọn eléyìí inú sẹ́lẹ̀ náà. Ok. Mósè Orímọládé tí ò wá ní ọmọ nǹkan, kí ló fẹ́ ká ṣe? Zion Ògúnfèyí mi tó jẹ́ bàbá tiwa láti ilẹ̀. Kérúbù náà bí mi sí. Ṣebí next week ń sọ upper week, wọ́n máa káṣọ mi wá pẹ̀lú ọ̀pá mi. Kérúbù for one, C&S for 100. Àwa náà ṣe nípa síbẹ̀. Gbẹ́kẹ̀ tó kú náà nípa síbẹ̀. Ayọ̀dèjì náà nípa síbẹ̀. Àbítábà kún fẹ́ kọ́ra kọjá ayọ̀. Máa wọ́n máa dé fìlà mi náà. So last week, last 4 days ago, Gospel Faith Mission ṣe kó Sunday school wá fún mi àti gbogbo everything. Wọ́n fi mí lẹ̀ lọ́dọọdún náà. But if I'm not good or nice to them, will they be without this thing, or what is that man? Will they come in? No. So bí ó ti ṣe rí ni. So question tó béèrè kò sá wuyewuye. Gbogbo nǹkan lásìkò wà fún, àsìkò yẹn fẹ́ wá bẹ́ẹ̀ ni. Oníwàásù 3:1 to 10. Àsìkò yẹn fẹ́ wá bẹ́ẹ̀, ó dẹ̀ máa lọ. Good news and bad news is 30 days. So thank you, sir.
Thank you very much, sir. Ah, ẹ kú iṣẹ́ bàbá. It's very, very great. We could see that the nation at large, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Bí ìlú yìí ṣe ń lọ yìí, bàbá, is there any development?
With this present regime?
Yes, ẹ mọ̀ pé nǹkan tó ti decay, tó ń gbé fún ẹ kó lọ bọ́, kó dín, kó wá gbé wá sí party, á difficult díẹ̀. Owó tí wọ́n jí ní regime Buhari ni, owó tí wọ́n jí ní regime Goodluck Jonathan. Ọjọ́ regime wo láti rí ní Nàìjíríà tó yẹ pé wọ́n máa kówó yẹn títí ẹ̀mí wọn máa fi bọ́? So what do you expect? Ṣe bí ní Britain, wọ́n láti kọ lẹ́tà, wọ́n láti pariwo pé owó tó ń jí ní Nigeria government, tó ń bá jírò ẹ̀ ní UK, UK àti wọ́mi. Alólè tó pọ̀, àwọn àpábí, àwọn gbogbo wọn lè pọ̀ gan, ó pẹ́ tó di wà ní olè. The other one tó ń dá dúró l'Amẹ́ríkà ní London yẹn ń sìn Ekweremadu, ọmọ yẹn kankan táwọn yẹn ti tó ti parí tún ni. Look at the salary of the senators, look at the salary of House of Assembly member. Kò ṣeé gbọ́ now, compare with a downtrodden person tó ń gun ọ̀kadà lẹ́gbẹ̀ẹ́ títì.
Bàbá, kí ni Tinubu ń ṣe lórí ẹ̀?
Kò tí òun kọ́ ló dé, òun ló kọ́ ló gbé democracy lé wa lọ́wọ́. Ẹ yẹ ẹ̀sọ́ lé wa, ó lè ń sọ̀rọ̀ pé kí ni Tinubu ń ṣe, kí ó ṣe béèrè kí ni bàbá tí wọ́n ń ṣe.
Bàbá ti kú.
Ẹ ó ti kú, kí ló rà ṣe fún yín? Ó rẹ ẹran tó fẹ́ fi sílẹ̀ kó tó kú ni, àbókọ́ ó ṣe títì kó tó lọ? Ṣé daddy ẹ ṣe toll gate sílùú yìí ni? Sórí kan tẹ́mi try láti sọ, what you are talking, gbogbo wa ní alọ́wọ́ ń bẹ̀, gbogbo wa lájọ bà ìlú yìí jẹ́. Ó dàbẹ̀ ni tó ń gbé báàgì síbẹ̀ ń sìn, wọ́n gbé báàgì bẹ̀. Ṣe bí time Tinubu àti Buhari ló yẹ ká mọ̀ pé ẹ jẹ́ ká tún báàgì yẹn o, ẹ jẹ́ ká tún báàgì yẹn o. Kí ló ṣẹlẹ̀? Because ó lè jẹ́ bomb. Sójà tó ń ta ammunition fún Boko Haram, wọ́n tẹ̀ mú wọn during the time Tinubu iná mú wọn náà. Ó ti ń ta ammunition láti 18 years ní Jaji. Then gbogbo àwọn Abdulsalam and everything, gbogbo wọn yẹn ò kówó sí báǹkì mọ́ náà, ilé lówó wọn wà.